Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kan síwájú kan, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó máa ṣe é ṣe dì sí i lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ìyẹn ará Nàìjíríà, ẹ kú ilé o, ẹ kú ilé, ẹ kú ilé làkàrà ilé. Mo kí yín kú ilé o. Èyí náà kí mi káàbọ̀ o, mo máa rí inú comment section o. Ẹ tí ò bá kí mi káàbọ̀, mi ní forgive o. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní ẹ̀mí àtàlàáfíà tí ó jẹ́ kí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ní dáadáa kó máa ṣẹlẹ̀ sí mi. Mi ò fi yọ̀ wọ́n. Bá mú glasses mi jọ mọ́kọ́tì, ẹ má bínú jàre. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń gbé iṣẹ́ ọwọ́ Elédùmarè ga ni. Mo ń gbé iṣẹ́ ọwọ́ Elédùmarè ga gan ni o, torí wípé èmi ò mọ bí tèmi ṣe rí báyìí. Àwọn ẹlòmíì, wọ́n á ní owó, wọ́n á rí ṣe, wọ́n á rí jẹ, wọ́n á rí mu, wọ́n á rí ná, wọ́n á rí lò ní àsìkò tí wọ́n bá wà ní ọ̀dọ́, ṣùgbọ́n kò ní dọ̀sán débi pé yóò tiẹ̀ wá dalẹ̀. Ọlọ́run ṣe dá àwọn kan nìyẹn. Ọlọ́run dá àwọn kan, wọ́n á rí ṣe látàárọ̀ dọ̀sán, wọ́n kò ní kalẹ̀. Ọlọ́run wá dá àwọn kan, ó fi àwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta ó fi jẹ wọ́n. Wọ́n á rí ṣe láàárọ̀, yóò dọ̀sán, yóò sì tún dalẹ̀. Àwọn tí Ọlọ́run ṣe irú ẹ̀ fún òpọ̀. Gbogbo owó tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, bọ́rọ̀ ilé ayé rẹ̀ ó ṣe rí ni. Ọlọ́run ó ṣe tàárọ̀, yóò ṣe tọ̀sán, yóò ṣe talẹ́, ó ní fìgbà kankan bá wọn rágó láyé. Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi ní àǹfààní láti lè travel lọ síbi tó wù mí. Amẹ́ríkà tí mo lọ yìí, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àwọn èèyàn náà mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Amẹ́ríkà lórí ọ̀rọ̀ bàbá wa Adárípọ́n, ẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n aburú tó ń ṣẹlẹ̀ yẹn kò ní kan ọ̀kankan nínú ọmọ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Aburú ẹ̀ ò ní kàn yín, torí wípé àwa ni ọmọ tí Nóà bí, àwa lọmọ tí Nóà bí. Àdẹ̀ lè aburú ò lè ṣẹlẹ̀ sí wa, torí Ọlọ́run ní lajúlẹ̀ kan bọ́ ṣẹlẹ̀ sí wa. Wàláyà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gidigidi gidigidigidi, ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ kí mi. Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ fẹ́ pè mí tẹ́ ẹ rí mi pè, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Pábánbárí rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ṣe mí lóore. Mo fi ẹsẹ̀ kan pa lókù bí ọ̀tún láti mọ̀ ń bọ̀, mi ìráyè mójútó, torí pé níjọ́ tí mo fẹ́ máa lọ sí Amẹ́ríkà, ọjọ́ tí màá take off kó àárọ̀ ọ̀la, alẹ́ ẹjọ́ náà ní nǹkan bíi aago 11 ní mo ṣe, mo ti lẹ́kọ̀ọ́ ni mo wà o, hòtẹ́ẹ̀lì mo wà o, ní mo ṣẹ̀ṣẹ̀ Rántí pé mi ò mú passport mi, mo fẹ́ má rírú ẹ̀ rí. Ọpẹ́lọpẹ́ pé ọmọ mi tí Ọlọ́run bá mi jẹ́ kó ní àlùbáríkà, ọmọ bíbí inú mi kọ́ wà tó sùn pẹ̀lú mi níjọ́ yẹn ní òtẹ́. Gbogbo tá à ń sọ yẹn ti lọ ẹlẹ́, ó ti di 11:30, ó ti di bíi 10:30. Daddy, kò sí tá a fẹ́ ṣe o, ẹ̀ ń take off láàárọ̀ ọ̀la ní 10 10, ó dà pé 10:15 láàárọ̀. Kò sí bá a ṣe lè ṣe o, kò sí bẹ́ẹ̀ ṣe lè jí lọ tó lè dé o. Àkìlẹ̀ àwọn àṣẹ ni kíjọ́ wọn máa lọ, ọmọ lọ láago mélòó? Ní 10:30. Wọ́n sáré kíjọ́ wọn máa lọ. Ó dé, ó ti lọ bí 11 gbà yẹn. Ó dé kí náà orúkọ ẹ̀, ó dé ibi tó ti fẹ́ wọ mọ́tò ní Bágà. Ó débẹ̀ ní bíi tó 12 kó tó wọ mọ́tò láti mìíràn tí mo wà débẹ̀ yẹn. Ó débẹ̀ tó 12. Wọ́n ní, "Ah, daddy, òun dúró de mọ́tò, mọ́tò tì í lẹ̀ pé òun dẹ̀ òun mọ́ dúró de àwọn mọ́tò." Àyà mi ń já pé Ọlọ́run mọ́mọ́ fi ọjọ́ òní sí ọjọ́ àdánwò burúkú fún mi láti mo gbé odidi ọmọ sọ́nà lójú ní alẹ́, tá a sì mọ̀ pé gbogbo ọ̀nà náà kò fìgbà kankan sì kí ọ. Ọlọ́run ló máa ń sì, Ọlọ́run ló ń sì kí ọ ẹnì kọ̀ọ̀kan wa. Tó mọ̀ sáà mọ̀kàn ọmọ mi sá lọ, ó dé àdúgbò wa ní after 2. Àwọn ọdẹ ìdálàmú díẹ̀ lọ́tọ̀ ti gbà tí mo tó rí mi pè, tí mo bá wọn sọ̀rọ̀, wọn tó fi sílẹ̀ torí kò bá mi gbé bí èkó lóhùn gbé. So later ni òun sáwà délé sá after 3. Màá ní kó sùn díẹ̀, pé mi á fi aago tèmi sí alarm, pé màá jí wọ́n tó bá ti di bí 5, màá jí ọba lókè. So gbàtó ní òkè, mo bá ń retí káago 5 òru. Nígbà tó di nǹkan bíi tó 5, ló bá pè mí fúnra rẹ̀, "Ah, Wáídì, ó ti jí?" Ó ní, "Ah, daddy, òun ti wà mí tó ti fẹ́ wọ mọ́tò ní wòrò. Ah, òun wàá rí mọ́tò ní àdúgbò yẹn. Mọ́tò tó ń wà nú ẹ̀, ó ti wà nú ẹ̀ bíi 10 minutes. Èrò méjì ló ń bá mẹ́rin ló sì kẹta nínú bọ́ọ̀sì yẹn, kò lè sérò míì mọ́, àwọn èrò míì ò wà ló ń fi pè mí. Ah, ok, gbọ́dọ̀ wàá sọ mi fún mi. Mo ní kó sún sálẹ̀, ó sún sálẹ̀, wà lọ wọ àwọn káà kan. So káà yẹn ló ságbé. Mo wá ní ok, pẹ̀lú bí tí nǹkan dé yìí o, à á pàdé ní airport ni wọ́n máa gba airport bọ̀. Èmi sáà dé airport. 10 minutes after tí mo dé airport, ó ní, "Daddy, mo ti wà airport, mo lè wà." Mo ní departure ni mo wà. Ó dẹ̀ wà mí ní departure. Lọ́sẹ̀ fi ntí máa fi hàn tí ó mú mi lè travel, passport mi, lọ́sẹ̀ fi lé mi lọ́wọ́. Kọ́lọ́ bá mi ṣe ọmọ náà lálùbáríkà, kọ́lọ́ bá mi ṣe lálùbáríkà. Àṣírí mi tó bóúnjọ náà, kásìrí ẹ̀ mọ́tò láéláé. So dédè kan, bí gbogbo ẹ ṣe ń lọ nìyẹn, bí gbogbo ẹ ṣe ń lọ nìyẹn tí Musa fi dé. Musa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo dé ibẹ̀. Ìgbà tí mo dé ibẹ̀, wọ́n check wa yìí, adẹ̀dé kí náà korúkọ adé ibi tí à ń lọ, àkó àwọn plane wọ́n tásìkò àgbéra. Nígbà tá a dé Atlanta, Georgia, láti máa mú connecting flight wa lọ sí New York ni mò ń lọ lọ́dọ̀ ọ̀rẹ́ mi alálùbáríkà. Gbogbo yín lè mọ̀, kò fẹ́ kí n dárúkọ òun, kò fẹ́ kí ẹni ọ̀rẹ́ mi yẹn kì í fẹ́ kí n dárúkọ òun. Ó lè jẹ́ pé wọ́n jẹ́ Olúfẹ́mi, wọ́n sì já ìnà. Mo lè má sọ yòókù o, mo ti sọ méjì náà mẹ́ta fún yín. So ọ̀rẹ́ mi yẹn, ọ̀dọ̀ wọn ni mo ń lọ. Ṣé rí ẹsẹ̀ tí mo ní mo fi pa yẹn, ó jẹmọ kàn báyìí lórí ìwà aráyè mójútó. Ṣe pé tá a fi wọ, ṣé màá máa wẹ ẹsẹ̀ nínú pléènì ni títí asáàdé ibi tí màá ti mú connecting flight mi ní Atlanta, Georgia. Nàbà sọ̀kalẹ̀, bíi 2 hours plus ló yẹ ká kúrò ńbẹ̀ ká máa bọ̀ wá sí Ká, I mean, kí a check in sínú ní the next plane. Nígbà tó ó kù 5 minutes kí time yẹn pé, ní bá sọ fún wa pé, ah, pé ká má bínú o. Wọ́n bá change kíní tó ń reflect time tá a máa kúrò mẹ́yìn signboard yẹn, wọ́n bá change yẹn. Nígbà tá a máa change yẹn, láti ìgbà yẹn, 6 hour ahead again after 2 hours 30 lò. So sẹ́dẹ̀ mọ̀, ẹsẹ̀ tí mo fi gbá yẹn ń dùn mí gan lójúgun. So mi ráyè mójútó, mi ráyè ṣe kan. Àwa dúró. Ẹ wo, kọ́lọ́hún yọ wá ni. Ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà Airways wà, ó yẹ ká ní Nàìjíríà plane. Tá a bá ní, orí burúkú ni. Delta ni mo bá lọ. So ibi tí a wà tá a ti check, tó ti yẹ ká check in yẹn, ibẹ̀ náà ni wọ́n ti fún aláṣọ pélébé pélébé bá. Instead kí wọ́n gbé wa lọ sí hòtẹ́ẹ̀lì kan lọ lọ́ọ̀jì wa, torí fault tiwọn ni, kì í ṣe fault tiwa. Àtúndúró du aṣọ yẹn mọ́ra wa lọ́wọ́ ni ẹni àwọn kan ò rí. Aṣọ yẹn ni mo tẹ́ sílẹ̀, ní kálukú tẹ́ sílẹ̀. Aṣọ yẹn la sùn lé lórí láti òru yẹn. Aṣọ yẹn la sùn lé lórí. So aṣá padà jí pàtó tó àsìkò tí wọ́n lá máa padà gbéra yẹn ní 6 hours after the normal time tó ó yẹ ká gbéra tẹ́lẹ̀, after the first 2 hours tá a máa fi jókòó mẹ́, tá a fi jókòó mẹ́ tẹ́lẹ̀, another 6 hours yẹn tó pé làṣà àṣìṣe gbéra. So ìyẹn ò jẹ́ kí n lè mójútó ẹsẹ̀ yẹn. Ìgbà tí máa ẹsẹ̀ yẹn ti búrẹ́kẹ́ gan kí n tó dé Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sí lọ́sibítù ni, ẹ lọ ra oògùn báyìí, ẹ lọ sí kankan báyìí tí ẹsẹ̀ mi fi san, Ọlọ́run ní fi san ara yín dè. Àìsàn ò ní ṣe yín, àìsàn ò ní ṣe yín. Nígbà tí ẹsẹ̀ yẹn búrẹ́kẹ́, ọmọ mi gbé mi lọ sí hospital, ṣùgbọ́n a sáré pé kò sí àdé wa náà. So a ṣe test. Ibi tẹ́rù ò ti bà mí ni pé a ṣe test gbogbo nǹkan tí èèyàn ní, torí òyìnbó yẹn kọ́kọ́ sọ wípé, ṣé mo ní diabetics? Mo ní mi ò ní diabetics. Ah, wọ́n ní mi ò bá ní diabetics, kò yẹ kẹ́jẹ́ yìí. Ebi ìjọ mi ló mo pè, mo ní báyìí, ìjọba yìí, kò yẹ kẹ́sẹ̀ yóò tí ì rí bó ṣe rí yìí, torí ojú ẹ̀ green ni. So wọ́n ní kò yẹ kẹ́sẹ̀ yóò rí bó ṣe rí yìí, pé ah, bóyá ni mi ò ní. Mo ní mi ò ní o. Bàbá gbé mi sórí bẹ́ẹ̀dì, wọ́n ṣe àyẹ̀wò, wọ́n sá 43 result ni wọ́n mú jáde nígbà tí àyẹ̀wò yẹn parí. 43 result. Ẹ̀yin yẹn, ẹ̀ ní rí àdánwò débi ẹni tí ọ̀bá àdánwò ní rádàtàn. Àdánwò ni wọ́n kọ́kọ́ rí kí wọ́n tó rí àdàtàn. Àtàdánwò àtàdàtàn, ìkankan ò ní báyìí. So 43 test ni wọ́n run lára mi, including liver ni o, intestine ni o, kìnní kan ni o, kìnní kan ni o. The only nǹkan tí wọ́n sọ pé àwọn tí wọ́n discover pé mo ní BP. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ pé mo ní BP. Gbogbo mọ̀lẹ́bí mi, kò sẹ́ni tí wọ́n mọ̀ pé mo ní BP. Mo dẹ̀ ti sọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ní BP. Màá padà sọ lórí afẹ́fẹ́ ńjọ́ kan. Dúró ti pẹ́, 1983 àbí 84 mo ti ní BP. So ìyẹn nìkan ni wọ́n ní wà. Gbogbo yòókù wọ́n ní perfectly okay. Result yẹn wà lọ́wọ́ mi, mú dé Nàìjíríà. So ìlọkàn mi fi balẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ yẹn fún mi ní bàbá ńlá wàhálà. Ó dìgbà kan, mo wá sọ fáwọn èèyàn kan, àwọn náà máa wò mí sìn, pé mo fẹ́ padà. Tásìkò yẹn ò tí tó ẹgbà tí mo fẹ́ lò, ó sì kú kan bí oṣù kan àti kankan. Mo ní mo fẹ́ padà. Mo ti lóṣù kan, oṣù 2 àti kankan mo lò. Mo ní mo fẹ́ padà. So ọmọ mi wá bá mi béèrè, wọ́n bá mi béèrè lọ́wọ́ Delta pé mo fẹ́ padà o, pé a fẹ́ reverse ọjọ́ tí mo fẹ́ padà. Wọ́n bá ní 1,800, 1,800.
Sì ní above 3 million ní àwa yìí bá yín sí bẹ́ẹ̀ yìí ṣe é sí yẹn, ẹ̀yin lẹ̀ mọ́ ń sí ní pọ́kú lówó ẹ̀. So mo á wò pé nígbà tó rí mi ò burú, bí n bá tiẹ̀ wà lọ́wọ́ yẹn lọ́wọ́ gan, ṣé mi ò wà kó yẹn lẹ̀, àbí màá ní kọ́mọ mi ó tún lọ kóró owó yẹn sílẹ̀ láì ṣe pé bóyá àní return ticket pé ok o, àlọ́ lásìkò ìgbà tí mo lọ, ìgbà tí mo wá ní last year, no, it kì í ṣe last year, the first America tí màá kọ́kọ́ wá, mo change time date mi now, mo reverse ẹ̀ ńgbà yẹn. $100 ni mo gbà ni mo san, just $100. Gbogbo tẹ wò pé eléyìí pátápátá 300, ó wọ́n jù, àbí bẹ́ẹ̀ sẹ́ wọ́n $1,800 wá. Mo sáà kí fún wọn pé tó ọ̀dà o. Àwọn èèyàn sáà sọ pé kí n má farada. Àwọn èèyàn sáà, ọmọ Yorùbá, ah, Yorùbá lápẹẹrẹ gan, Yorùbá lápẹẹrẹ gan. Gbogbo òpè tí mò ń gbà, ó ń bà mí lẹ́rù. Bó lẹ́sẹ̀, bó lẹ́sẹ̀, bó lẹ́sẹ̀, ṣé wọ́n á sọ pé ò tí ì san ni? So asa treat yẹ, kálukú sáà ń recommend oògùn ibẹ̀ yẹn dẹ̀ rèé, o ò lè róògùn rà láì jẹ́ pé doctor ló recommend ẹ̀. So ọpẹ́lọpẹ́ àwọn kan tá a sáàrùn lóògùn Nàìjíríà, àwọn bá wa tán travel tán bọ̀ tán bá kó dání, làṣàfi rí àwọn oògùn kan tó yẹ ká lò lò tí ẹsẹ̀ mi yẹn fi tó fi sàn. Ẹsẹ̀ mi sàn, kò tí ó kù bí ọ̀sẹ̀ kan tí màá dé lẹ́sẹ̀ mi sàn. Mi ì lè rí, mi ì rí bí kankan jáde torí pé àwọn tó máa ń gbé wa jáde ń gbà yẹn pẹ̀lú ìdùnnú ni, ìdùnnú náà fún wọn dáadáa. Afẹ́ ó sì yín, ẹ gbọ́dọ̀ wá sí state báyìí, ẹ gbọ́dọ̀ sí kíní kan pẹ̀lú ìdùnnú. Ọlọ́run lè jẹ́ ẹ̀rí ìbànújẹ́, ìdùnnú yẹn ò fẹ́ sí mọ́, tó fi di pé wọ́n ń lọ ká àwọn èèyàn mọ́ factory tí wọ́n ń deport wọn, tán deport wọn. Inú fún àyàfó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọn ẹni tó níwèé, torí a gbọ́ pé Trump wọ́n lé ẹnìkan tó níwèé tó jẹ́ citizen gangan tán lè tó di wàhálà, tán gbé tó di wọ́n gbé ilé ẹjọ́, tí ilé ẹjọ́ pa láṣẹ pé kó dá padà, tí ò ti dá padà dé ní. Wọ́n ń kó àwọn èèyàn bí ìgbà tán kó ẹran ni. So kò sẹ́ni tó lè láyà láyà, mo fẹ́ host, mo fẹ́ host, mo fẹ́ host. Ẹ̀ẹ̀kan náà ni ọ̀rẹ́ mi gbé mi jáde, Mr. Wálé, kí Ọlọ́run Lédùmarè kó má jẹ́ kí n gbọ́ ikú àbúrú sí, kó lọ́ má jẹ́ n gbọ́ kú sí, kó lọ́ má jẹ́ n gbọ́ ikú sí. Mr. Wálé, ẹ ṣé gan o. Mr. Wálé, ẹ ṣé gan o, dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ní òjé àsìkò tó gbé mi lọ nìkan ni mi ò fi lò lè mọ́. Wọ́n á gbé mi jọ Friday, adé ní ìrọ̀lẹ́ Saturday. Wọ́n ṣe dáadáa fún mi, oríṣiríṣi kan náà rà fún mi. So bí ọ̀rọ̀ ìrìn àjò yẹn bó ṣe rí nìyẹn. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí. Ojú òní tì yín o, mi ò ní wá yín tì o. Pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ní wá yín tì. Àwọn ìyá mi tí mo sọ yẹn pẹ̀lú ọkọ wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ìyá mi. Ọlọ́run ò ní báyọ̀ yín jẹ́ o. At that age, màmá jẹ́ 86, bàbá jẹ́ 90, but the same month ni wọ́n. So oṣù kan náà wọ́n jọ máa ń ṣe birthday wọn. Bàbá jẹ́ 90, màmá jẹ́ 84. Ké ọjọ́ ìyá 84 àti bàbá 90 náà ń sáré káàkiri fún mi. Báwọn sáfẹ́ gbọ́dọ̀ fún Sokoti lówó. Wọ́n wá pé wọ́n á ní kí mọ̀ wọ́rí ẹ̀ rìtàrí làwọn o, ṣùgbọ́n Ọlọ́run yọ̀ǹda ọmọ fáwọn tẹ́sí ń gbọ́ tàwọn. Bàbá ní àwọn pa àwọn ọmọ àwọn ẹ̀ ní sọ́ńtàn fún mi fún yẹn torí ó lè ẹlòmíì ò lè ẹ̀ mọ́ wàá gbà lọ́wọ́ mi. Wọ́n pọ̀ tí wọ́n fún mi lówó tó jọjú ní tọ́ọ̀tì mo lọ yẹn, àwọn náà fún mi lówó tó tóbi jù. So mo wá bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́ má jẹ́ káwọn náà fojú sunkún ọmọ àwọn náà, kí wọ́n sì bá wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́lọ́ wọn náà pa wọ́n báyìí, kọ́lọ́ wọn pa wọ́n báyìí. So ìrìn àjò mi nìyẹn o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lọ láyọ̀, mo tún bọ̀ láyọ̀. Ẹ̀yin èèyàn, kí làbárò ń fún ayọ̀ bí ò bá sọ pé mo tún wá dé, mo wá bá ayọ̀, mo wá bá ìdùnnú, mo wá bá ìgbéga tó lágbára. Bàbá, màmá, Chelsea ni mí to the core, unrepentant Chelsea follower ni mí. Bàbá ń lù wọ́n lọ, wọ́n jọ máa lù wá lọ náà ni.
Bàbá tó ń ti soríire wa náà àjọmọ̀ ṣe lọ náà ni tọ́lá àwọn èèyàn kan lórí ire ọ̀kan mi ìdákọ̀ ẹnì kankan o, ìdákọ̀ ẹnì kankan o. Ṣùgbọ́n àwọn kílọ̀bù ọ̀kan kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n wa ni wọ́n jẹ́, àwọn wọ́n síwájú wa wálé ayé tán àti rí nǹkan kan gbà. Ẹ má bínú. Ṣé rí ẹni tó bá ń bó ní ire yọ̀, ire máa ń jẹ́ tiẹ̀ ni. Ìwọ tínú ẹ bá dùn sí pé mo di world champion, kì í ṣe world oil o, world oil kan ni mo di champion gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìwọ tó bá ń dùn mọ́, yóò máa dùn mọ́ ni, ìwọ náà máa rí nǹkan dáadáa sí. Ìwọ tí ó dùn mọ́ nítorí pé bóyá wọ́n ti já ọ ní preliminary, ìwọ náà Ọlọ́run ó gbé wọn náà ga. Tínú ẹ bá dùn sí mi, torí tínú ẹ bá dùn sáwọn tó ń ga ni ìwọ náà lè ga, ni ìwọ náà lè ga. So mo dúpẹ́ lọ́wọ́, mo ní ọmọ bíbí inú mi tí mo sọ ní Chelsea ní àná, ọmọ ọmọ mi ni o. Lánàá mo ní màá lè lọ Èkó, tọrọ fẹ́ ló sọ̀sọ́kúsọ lálẹ́ ká tó bẹ̀rẹ̀ match. Màá lé ẹ lè Èkó lálẹ́ yìí fúnra ẹ̀ ní fún ọ lówó ọkọ̀ ó rìn sẹ̀lú Èkó ní láti Ìbàdàn. Kọ́lọ́ ọmọdé ọmọ mi rìn sẹ̀lú Èkó láti Ìbàdàn, òrìrì máa rìn sẹ̀lú Èkó láti Ìbàdàn. So lédè kan sá, n tó ṣẹlẹ̀ lánàá, miracle ní ìrírú ẹ̀ rí. Ẹ̀rù Ọlọ́run sì bà mí. Ẹ̀yin èèyàn, kí ló dé? Irú àlẹ́ wo lẹ ní tó báyìí ná? Ẹ̀dẹ̀ ń pariwo PSG bí ẹni pé kò sí club míì mà láyé. Wọn nà lágbájá, wọn nà tàmọ̀dò, wọn nà làkàtì. Kí ẹ̀ẹ́dọ́nà kí nìyẹn ní í ṣe lọ́dọ̀ tèmi? Kí nìyẹn ní í ṣe lọ́dọ̀ Chelsea? Bàbá bàbá yín lèmi, bàbá bàbá yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹgbẹ́ ojú tẹ́ ẹ rí pé mò ń wò yẹn, match Chelsea yẹn ni mò ń wò. Match Chelsea yẹn ò ní mò ń wò. Gbogbo èyí tínú yín dùn sí ire, ire ó máa bá yín ni. Ìwọ tí inú rẹ bàjẹ́, mọ̀jẹ̀ inú ẹ bàjẹ́, òjò inú ẹ ó dùn sí léyìí o, kọ́lọ̀ wọn lè bàtà irú rẹ̀ síwọ náà lọ́la. Torí a rí ọ̀pọ̀lọpọ̀ club tó jẹ́ pé wọ́n ti wáyé láìmọye ọdún kí wọ́n tó bí Chelsea, ṣùgbọ́n gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ rí i pé èèyàn ó bí ìbejì, Táyé àti Kẹ́hìndé. Wàláì, Kẹ́hìndé lè wà ní Federal House of Assembly as a senator, as a rep, or kó wà pò governor. Wàláì, Táyé lè wà nù gáràjì tí ń ṣe kọ̀nà. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀ iṣẹ́ nìkan. So mo bẹ̀ gbogbo ẹ̀yin tí inú yín ò dùn, ẹ jẹ́ kí inú yín ó dùn. Irú eléyìí náà kẹ́yìn náà kì í ṣe pé àgbà láéláé àtọ̀ compete. Ìwọ náà lọ múra dè gba tiẹ̀ ní gbogbo àsìkò tiẹ̀ tó fẹ́ lò, lọ múra gidi, torí pé tó o bá múra, èmi ò fẹ́ gbé lẹ̀ o. Mo fẹ́ keep ẹni, mo fẹ́ gbà lẹ́ẹ̀mẹ́ta léra kí n wá keep cup yẹn tí mo fẹ́ nìyẹn. Rí ọmọ mi ti score àkọ́kọ́, mama ọmọ alálùbáríkà, ò ní sórí burúkú. So lédè kan, etí mò ń try láti sọ fún wa ni wípé gbogbo òwò tó o bá ní supporter gidi ní ọ, tàbí players ní ẹ, tàbí officer club official ní ẹ, jẹ́ kí inú ẹ dùn sí ọmọ olóríire Chelsea. Eléyìí tí mo sọ fún yín, kọ́lọ́ mọ́jẹ́ ìbànújẹ́ bá wa. Ìbànújẹ́ bá mi níjọ́ yẹn, torí ọmọ tí mo lọ sọ̀rọ̀ yìí lánàá, ọjọ́ náà ni à ń ṣe ìkómẹ̀ nínú ilé mi. Ọmọ tí ọmọ mi kọ́kọ́ bí, pé èèyàn bímọ, ọmọ èèyàn kọ́kọ́ bíyàn, ọmọ yẹn ni ọmọ mi kọ́kọ́ bí, but ó ti dàgbà gbà yẹn díẹ̀. No, ọjọ́ ìkómẹ̀, sorry, ẹ má bínú, ọjọ́ ìkómẹ̀ yìí gangan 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 ìní àgbà Champions League, àwa pẹ̀lú Man U, níbi tí Terry ti sọ last penalty wa nù tí wọ́n fi gba cup mọ́ wa lọ́wọ́. Wàláì, níjọ́ náà, àwọn ọ̀rẹ́ mi tá a jọ ṣe kó mọ́ inú ilé mi láti wo bọ́ọ̀lù.
Ọ̀rẹ́ mi kan délé, ló bá pè mí, "Sókótì." Mo ní, "Jọ, ṣé mọ́tò mi wà mẹ́yẹn?" Mo ní, "Kí ló gbé lọ lé?" Ọlọ́kadà ló òun ọ̀ràn tí kò ń gbé mọ́tò wà mọ́, ọ̀kadà ló ń gùn wálé. Jẹ́ yọjú wò, mo bá yọjú wò ta, mo bá mọ́tò ẹ̀ lọ compound wa. Ọ̀rẹ́ wa wo òjì mọ́tò ẹ̀ gbé o, mọ́tò ẹ̀ wà nù compound mi o. Ó ní kò filẹ̀, kò filẹ̀, òun lè padà mọ́tò wá dé lọ́la, òun máa wá gbé. Níbi ìbànújẹ́ ọjọ́ yẹn dé, ìbànújẹ́ ọjọ́ náà ló dayọ̀ lẹ́nu yìí. Cup ọ̀hún mo ti gbà lẹ́ẹ̀mejì, Champions League mo ti gbà lẹ́ẹ̀mejì. Ẹjẹ́ bá kú òkú, ẹjẹ́ bá kú òkú. So ẹnìkan kú yẹn ọ̀pá yẹrun. So mo ti gbà lẹ́ẹ̀mejì, a sì jọ máa dùn mọ́, a lọ máa gbà mára wa lọ́wọ́ lọ́wọ́ ni. Ṣé ẹ mọ̀ pé sísìn tá a parí, èèyàn mélòó ló lè sọ pé òun lè náwó òkè pé èmi àti ẹ̀ one top four? Bó ṣe wọ Ọlọ́run ní ṣiṣẹ́, Ọlọ́run ní Ọlọ́run lè mí, èmi àtọ́lọ́run làwa jọ ń pò, kò kàn ẹ́. Ọlọ́run ní ń gbé mi, Ọlọ́run ní bó bá ṣe wù ní ṣe é gbé mi, ṣé kò kàn wọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ síwájú wa wálé ayé náà, tẹ́ ẹ tí ì rí nǹkan kan gbà, ẹ má bọ̀kàn jẹ́. Ẹni tí ó jẹ gbèsè tó dá 20 ọdún àti ẹni oníhun tí wọ́n dá, tí wọ́n jẹ ní gbèsè tí wọ́n dá 20 ọdún fún, kọ́ mọ́ bọ̀kàn jẹ́. Ìwọ onígbèsè tó dá 20 ọdún, má dunnú púpọ̀, torí bọ́ bá pẹ́ bọ́yá, 20 ọdún náà ń bọ̀ wá kọ̀ọ̀lá. 20 ọdún tẹ́ ẹ dá yẹn yóò ń gbòǹgbà ọ̀la ni. Tọ́lọ́wọ́n bá ti fi aburú dá wa légbodò, tí ó bá ti fi kúkúrú ẹ̀mí dá wa légbodò. So ẹ̀yin yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, gbogbo ẹ̀yin ọmọ Chelsea ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Báyìí báyìí làwọn ọmọ rí o, a ní rí báyìí báyìí o. Ìwọ tí ilé bá wù nínú ẹ̀yin club kéékèèké yòókù, ẹ̀yin club tẹ̀ ń bọ̀ lẹ́yìn wa, gbogbo yín ń bọ̀ lẹ́yìn kọ́ sí ọ̀rọ̀ èmi ti gba Champions League yẹn, mo ti gba 20 times. Iwájú lè rò bí rò kò ní nǹkan kan sí. Barrister àti Kollington ń jà ń jọ sí wọn. Alhaji Barrister máa ń lọ, wọ́n máa ń lọ ìlú òyìnbó bí ẹni lọ kínní. Níjọ́ tí ọlọ́dẹ pé kó yí kan Alhaji Kollington, wọ́n ní à pẹ́nìkan tí wọ́n lẹ́nìkan ti lọ bí ẹ̀mẹ́fà o, kò séyìí tó kàn mí, tèmi ni mo lọ. Wọ́n tó wá fi ń bú ẹ̀gbọ́n mi tọ́lọ́ wọn bá mi fi ọ̀run kẹ́, Alhaji Barrister Àyìndé. Wọ́n ní àrèlú òyìnbó àrímú bọ̀ wá o, kò kúkú sẹ́ẹ̀nì tó sọnù o, nítorí pé ọ̀kan náà àwọn ọmọ bọ̀dá mi sọnù nù, ọ sọ wọn àrímọ́ ńgbà yẹn tó sọnù mọ́ lọ́kàn tó rí ọpẹ́lọpẹ́ tí bọ̀dá fi ní ọjọ́ tá a wá Balenga mi délé ní Chicago, ta ò rí Balenga o, ọpẹ́lọpẹ́ boarding pass tó mú dání ló jẹ́ ká fojú kan ta gbogbo wọn, àwọn tá a sọnù. So eléyìí náà, àsìkò oore tèmi ló dé, ẹ bá mi yọ̀ ni, ẹ má bànújẹ́. Tó bá jẹ́ pé òun ire eléyìí wù wọ náà o, ẹ bá mi yọ̀ ni o. Chelsea ni mo ti máa ń sọ tipẹ́ pé there are just two clubs in the whole world, Chelsea and others. Club méjì tó wà gbogbo àgbáyé nìyẹn, Chelsea and others. Èmi ò ní ọmọdún ọ wọ́n tí ì bá sara wa ọ láti dọ̀ ọ́, torí gbà tẹ́yìn náà bá gba àwọn cup kéékèèké rọ́tẹ̀ máa gbà yẹn, tí èmi náà dẹ́ contest, tí mo compete pẹ̀lú yín, tí yóò já mẹ́mi lọ́wọ́, ẹ̀yin náà máa ha, ẹ máa gbéraga, ẹ rò pé ẹtẹ̀yìn nìkan ló lè dé, kó tẹlomi ò lè dé mọ́. Tẹ̀mí lọ́dẹ̀ yìí o. Ẹ bá mi gbàdúrà ní kiri ó lè jẹ́ tiyín. Mo wá fẹ́ fi ọ̀rọ̀ Chelsea, mo fẹ́ fi gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora, gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora. Bí Ọlọ́run ṣe máa ń sọ orí di ìdí, bẹ́ẹ̀ ló máa ń sọ ìdí dorí. Ọlọ́run tó gbé Chelsea síbi tó gbé dé yẹn, tí ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kò sí cup kankan ní gbogbo àgbáyé táwa ò tí fọwọ́ wa gbé. Àwa náà kọ́, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àfi kínú ẹ̀ ó dùn sí kó o lè rọ́nà lọ. Wọ́n banújẹ́, tó bá banújẹ́ kó wù ọ́ nìyẹn. Ọlọ́run dẹ̀ rí pé oore yẹn ò wù ọ́. Oore tí ọba dẹ̀ wù yàn, Ọlọ́run kì í ṣe é fún yàn. Oore tí ọba wù yàn, Ìgbà míì wà tó jẹ́ pé tọ́lọ́run bá ṣe oore yẹn fún ọ, mọ̀ pé yóò ok, ọ fẹ́ ra mọ́tò, bóyá mọ́tò yẹn náà ni ó padà pa ọ́, mọ́jẹ kúkú fún un, yọba fún ọ ní nǹkan mi. Ṣùgbọ́n gbogbo ohun téèyàn gbà pátápátá nídìí football lọ́lọ́run ti fáwa o. Èyí tẹ̀ ń bọ̀ lẹ́yìn, ẹ múra o, afárá ìjà o, ṣùgbọ́n àwa ti gòkè odò. Ẹ̀yin yòókù náà bẹ́ẹ̀ ṣe wá gùn torí afárá yẹn very very tiny. Téèyàn bá ṣọ́ra, tó bá sí ẹsẹ̀ gbé lórí afárá yẹn, ó di kànáńbùsẹ̀ nínú omi. Ẹ má para yìí o. Ìtọ́lọ́wọ̀n bá tí ì ṣe, èyí fagbára ṣe o. Àdúrà tí mo wá fẹ́ ṣe ni pé bí Ọlọ́run ṣe pé kí ti Chelsea òde yẹn, gbogbo ìwọ tó wà ní diaspora tí o sì ní aburú lọ́kàn, tó ro aburú sí ọmọlàkejì ẹ, tínú ẹ ò bàjẹ́, second goal ọ̀nà àlùbáríkà ọmọ kwama wọ́n máa score lọ́tì ẹ, ẹjọ́ rẹ kọ́. So tí Ọlọ́run dẹ̀ ṣe, tí ìbànújẹ́ ọ̀bá, tí ìbànújẹ́ ẹ wò ẹyin kí ni ẹ mọ̀ kó sí mi lórí, àbí irú ògo wo lélẹ̀, ògo tí Ọlọ́run ò lè pa ní ìlànà lélẹ̀ yìí o, torí pé ó ṣe òsì ẹ sábà ń kọ́ record mi. So ẹ wà tó lẹ́yìn mi, kálukú ọmọ àbọ̀ ẹ tó. Ta ló mọ̀ pé Chelsea lè tiẹ̀ wá ń top four lónìí? Àwa náà kọ́, Ọlọ́run ni bọ́lọ́run ṣe ṣiṣẹ́ owó ẹ̀ nìyẹn. Ìyẹn ni mo fi máa ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ẹ jẹ́ ká rọra. Bí Ọlọ́run ṣe wá gbé ògo fún Chelsea, ògo tí gbogbo àwọn ẹ̀gbọ́n wa compete fún, aláwọ̀ ẹ̀gbọ́n o, wàláì, Man U ẹ̀gbọ́n wa ni o. Kí ló ń porúkọ àwọn aláṣọ pupa? Liverpool ẹ̀gbọ́n wa ni o. Arsenal náà ẹ̀gbọ́n wa ni o. Wọ́n síwájú wa dáyé ni mò ń sọ fún yín o. Ṣùgbọ́n àwọn méjèèjì mọ́kọ́ dárúkọ yẹn, ọ̀gá wa ni wọ́n lórí ohunkóhun, torí gbogbo cup tá a bá láà gbà, àwọn ti gbà ìmọ̀ye, àwọn ti gbà láìmọye ìgbà, ṣùgbọ́n wọn ìgbélé rí ibi tọ́lọ́run ti mú ọ ní ibi tọ́lọ́run ti mú èrò ẹ̀yìn tí ó sọ dára wájú ni bọ́lọ́run ṣe mú èrò ẹ̀yìn wá ṣe aṣíwájú lórí bọ́ọ̀lù tá a gbá tán yìí, tí Chelsea gbá tán yìí. Ọlọ́run ó mú ọ kúrò lẹ́yìn gbogbo owó tó wà ní diaspora àti wọ́n tó wà Nàìjíríà. Ọlọ́run ó mú yín kúrò ní ẹ̀yìn pátápátá, yóò mú yín síwájú. Ìdùnnú tí mò ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí láti àná, ìbànújẹ́ ò ní bá ẹnìkankan nínú ẹ̀yin tí ẹ wà ní diaspora. Wọn ò ní fi ẹnìkankan ránṣẹ́ nínú yín, wọn wà ní gbòkú yín wá bá wa nílé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gbogbo àdúró tì yín. Ṣe rí lẹ́yìn ìdúpẹ́ tí mo ṣe yìí, àwa bẹ̀rẹ̀ prógráàmù yẹn ní pẹrẹu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo dẹ̀ máa ń sọ fún yín, mo ní actor lè mọ̀ mí sí náà, yìí sì tí kú onídìí acting. Eléyìí promotion lọ́nà míì lọ́lọ́run tó fi ṣe fún mi. Mi kú onídìí acting o, torí mi ò lè gbàgbé tó sọ mí di tí mò ń ṣe. Ìgbà tí mo fẹ́ wá sí orí afẹ́fẹ́ pẹ̀lú eléyìí, orúkọ tí mo ti ní ló tètè mú mi grow ń bẹ̀. Ta ló fún mi lórúkọ yẹn? Ẹ̀yin ni, ẹ̀yin lọ́lọ́run lò láti fún mi lórúkọ yẹn. So ẹ̀yin ọ̀nà ìlẹ̀ wá wò pé, ah, bàbá sọ kí ni mò ń ṣe, ọ̀rọ̀ wo lèmi sọ tẹ́nìkan sọ rí n tí mò ń sọ ìyẹn lómi ó sọ yóò dùn times 10, ẹ̀ sì ní wò. Ṣé ẹ mọ̀ pé ohun ẹ̀fọn dùn? Ẹ̀fọn kò sí ẹni tó lóhùn tó ẹ̀fọn láyé. Bóun ẹ̀fọn ṣe dùn tó, ta ní fẹ́ gbọ́? Ohun Saheed Òṣùpá òdùn tó tẹ̀fọn o, ṣùgbọ́n ayé ọmọ lé Saheed káàkiri ni. Ọmọ mi alálùbáríkà, ayé ọmọ lé Saheed káàkiri ni pẹ̀lú ohun yẹn. So bàbá wa jẹ́ pé ohun ẹ̀fọn ò dùn, àpé bá jẹ́ pé ohun ẹ̀fọn dùn, kò sẹ́ni tí fẹ́ gbọ́. Ẹran kórìíra tí ayé tó wà lára ẹ̀fọn táyé fi máa pátá bá ti gbọ́ báyìí létí, Ọlọ́run bá mi yọ kúrò lára ẹnikẹ́ni nínú gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ìwọ tó ń rọ́wọ́ náà sí mi, àpò rẹ ò ní gbẹ, àpò rẹ ò ní ṣòfò. Ìwọ tó ń rọ́wọ́ náà sí mi, àpò rẹ ò ní gbẹ, àpò rẹ ò ní ṣòfò. Ìwọ tó fẹ́ ṣe tí ò tí ì sí, Ọlọ́run ó pèsè fún ẹ. So ìgbéga ńlá, ìgbéga rabata tó bá Chelsea, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, Ọlọ́run bá mi gbé yín ga.
Ẹ má sọ̀tẹ̀ o. Ṣé torí pé Man U ni ẹ àbí kí náà ń korúkọ ẹ lọ ni mo ṣe àdúrà tó lè sàmì sóò fẹ́ rú ẹ ni sórí ire yẹn òwú ẹ ni wọ́n láti wùwọ́ náà nà. Chelsea lélẹ́yìí, Chelsea náà ń pa wá o. Chelsea ni wọ́n ń pe àwa. Àwa ọ̀dẹ̀ kọminú ẹnìkan, àkọminú èèyàn o. Bọ́ọ̀lù láàjọ gbá, ẹsẹ̀ láàjọ fi gbá, mọ́kànlá mọ́kànlá láàlò. Kò bí yàrá ya, kò sí yàrá ya kílọ̀bù tó lè lo 12 papọ̀ lẹ́ẹ̀kan náà. Mọ́kànlá mọ́kànlá láàjọ lò, àrùn ẹsẹ̀ sí ní. Mo challenge anybody. Ṣe mọ̀ pé líìgì máa tó bẹ̀rẹ̀? Líìgì máa tó bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé ìjọ́ tí mo wá fẹ́ wọ field, ẹ̀ tí mo máa bá gbá bọ́ọ̀lù yóò ti wà lórí field, yóò mọ̀ retí ọ̀gá wọn, ọ̀gá wọn gbogbo àgbáyé. So tí n bá ti ń jáde ní dressing room báyìí, wọ́n mọ̀ sí kí ni àtẹ́wọ́, wọ́n mọ̀ pàtẹ́wọ́ fọ́gà wọn títí a fi wọlé. Irú ìdùnnú mi ẹ̀yọ́ bá wọ náà o. Tọ́ ọ̀ bá bínú, tọ́ ọ̀ bá bínú, tó tọ́kẹ̀ ọ̀ bàjẹ́ sí ẹni tó ń soríire lọ́wọ́lọ́wọ́, tiẹ̀ náà ò ní bàjẹ́. Ìwọ náà padà ṣerú oríire tí mo ṣe yìí. Kì í ṣe Chelsea, ṣe Chelsea nìkan ní ọgbà kọ́ọ̀bù ẹni. Kí ni wọ́n ṣe believe pé kí ṣe wọ́n lọ́kàn? Ṣùgbọ́n tínú ẹ̀ ọ̀bá dùn sí Ọlọ́run, àrínúrédòdè lọ́lọ́run o. Tínú ẹ̀ ọ̀bá dùn sí Ọlọ́run, ti rí pé inú ẹ̀ ò dùn sí nìyẹn, kò wú ọdẹ nìyẹn. So Ọlọ́run ní ṣe yín bíi coach kí náà porúkọ PSG ọ̀lànà esisi. Mo dẹ̀ ń wo esisi, esisi dẹ̀ ń rọ́ sí ẹnu rẹ̀ torí ntóró kan ló bá ẹdún náà yẹn. Kí ló tẹ̀ máa ń ṣerú nǹkan tẹ̀ ń ṣe yẹn náà? Ẹ sì ń dẹ́rù bá mi bí ẹni pé ẹsẹ̀ kọ́ ni PSG yọ máa fi gbá bọ́ọ̀lù gbogbo ayé. Ẹ̀yin tẹ́ ẹ lùsì lórí PSG, ẹ má bínú o. Ọlọ́run á ẹni tó bá pàdánù nǹkan bóun náà ṣe máa kí náà. Ẹ dákun, Ọlọ́run ẹ wọlé yìí tó tún kan ní mọ́lẹ̀. Ọlọ́run ẹ àwọn èèyàn mi tá a jọ ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, wọ́n ní kí n kí yín pé Ọlọ́run ó fòfò ra ẹ̀mí o. Ẹ lọ múra wá ń gbà míì. Gbogbo èyí tẹ́ wá believe, tẹ́ wá sọ bí ẹni pé kì í ṣẹ̀ṣẹ̀ ní àwọn PSG ó fi gbá bọ́ọ̀lù, so tán yín, so tán yín. Ọ̀rọ̀ à ń lọ sóògùn kan lọ́rọ̀ fún bọ́ọ̀lù, àrùn ẹsẹ̀ ni o, àrùn ẹsẹ̀ àti ọpọlọ ó ní o. Ẹ̀rí àwọn mi, ọmọ kéékèèké yẹn, olórí burúkú referee, gbogbo alọ́fẹ̀ fún ní yellow card tán. Kí olórí burúkú kí làbá àbálọ àbábọ̀ rẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìdí tí mo fi pe lórí burúkú, ẹ má bínú pé mo pe lórí burúkú. Ìdí tí mo fi pe lórí burúkú ni pé gbogbo ohun tí ò wọ́ tiẹ̀, gbogbo táwọn àwọn ọ̀pọ̀lọpọ̀ kan làwọn yẹn náà ṣe fún wa náà, ó fún ọ ní yellow card towards the end lọ́wọ́. Nígbà tó ti di pé ó ti di sọ lẹ́nu tó pátápátá, ó wá fún àwọn méjì ló gba yellow card nínú wọn. Èyí tó gba red card kò mọ́gbọ́n tó lè dá sí ni. Ọlọ́mọ báyà láyà yìí ṣe tó jẹ́ pé towards the end pátápátá lè tó gba red card o. Èmi tí mò ń nà yín náà kùnà ńgbà tẹ́ pé 11 wọ́n wà yọ̀ kan kú nu yín, ẹ rò pọ́wọ́ ni mo fi ń gbé sọnù lé ni. Ẹ̀rù Ọlọ́run ti ẹ̀ báyìí. So ẹ wo paríparí gbogbo ẹ̀ ni pé gbà fọ́gà ẹ̀ o. Wọ́n tí ò bá gbà, wọ́n tí ò bá bó níre yọ, tí ò bá bó níre yọ, ire yìí jẹ́ tiẹ̀ o. Gbà fọ́gà ẹ̀ o, ẹ pọ́n mi lé o, ọ̀gá lèmi o. Ẹ wo, ọ̀gá lèmi o. Àtọ́ bá wù kó gbà, àtọ́ bá wù kó mọ́ gbà, problem tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ẹ̀yẹ mi, mo kí yín o, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Mo sọ fún àwọn òṣìṣẹ́ mi àti àwọn ọ̀rẹ́ mi nírọ̀lẹ́ yìí, à ń lọ wọ Chelsea. Ó ṣe ṣe kí n gbé sórí ìkànnì yìí náà kẹ́ ẹ wò. À ń lọ torí ní record tá a bá sí mẹ́, à ń lọ wọ Chelsea. So mo kí yín, mo yìn yín. Irú oríire tó dé bí mi lọ́wọ́ bá gẹ́gẹ́ bí Chelsea yóò dé bá gbogbo yín. Àgbéga ńlá, àgbéga ràbàtà tí Ọlọ́run gbé Chelsea ga, Ọlọ́run ó gbé ẹnìkọ̀ọ̀kan yín ga nínú ilé yín, Ọlọ́run ó gbé yín ga lẹ́nu iṣẹ́ yín, Ọlọ́run ó gbé yín ga láàrin ẹbí yín, Ọlọ́run ó gbé yín ga láàrin ọ̀rẹ́ yín, Ọlọ́run ó gbé yín ga. Ẹ wà ní wá sẹ́yìn láéláé. Ẹ̀yin náà tọ́lọ́run tí yọ̀ǹda cup fún bí irú àwọn Arsenal kankan, ẹ jọ, ẹ̀yin náà tẹ pamọ́sẹ́, ẹ má bínú tiwa. Tẹ tó dé lóde àkókò tí ìmọ̀ tẹ tí bọ̀ báyìí. So ẹ má bínú o, ojú òní tì yín o. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ẹ̀yẹ mi, kò ní jù báyìí lọ lọ́tẹ̀ yìí o. Eléyìí mo kàn fi ṣe welcome message láti Amẹ́ríkà ni. Màá wá bẹ̀rẹ̀ sí ní sí iṣẹ́ ribiribi láti ọ̀la lọ. Mo ní kẹ́ ẹ bá mi subscribe sí Sokoti channel. Ẹ̀yin èèyàn, ẹ bá mi subscribe sí Sokoti channel. Mi ò kúrò nídìí acting.
Iṣẹ́ kan tí mo ṣe, 13 episode kan tí mo ṣe, mo fi sórí Sokoti TV. Mo rí pé àwọn èèyàn tiẹ̀ wò púpọ̀ because wọ́n expect fíìmù ń bẹ̀ yẹn. Ṣé tí mò ń ṣe ló dùn mọ́ wọn nínú? Torí ẹ̀ náà lèmi náà dẹ̀ fi ókun tibẹ̀ wọ́n. Tó bá jẹ́ pé fíìmù ìdùnnú tí ó kọ́ ẹ lọ́gbọ́n, tí ó fẹ́ làákàyè ló fẹ́, àá máa gbé fíìmù sórí yẹn. Ṣùgbọ́n ẹ tí ì bá mi subscribe tó, lẹ́yìn subscription yẹn, tí n bá ní iye tó yẹ kí n ní, ìgbà náà ni màá tó lè máa rí owó lórí tí n bá ń fi bẹ̀. Tí mi ò bá tí ì ní iye subscription yẹn, wọn ò ní monetize mi, ìdè lè máa ṣàṣedànù owó iyebíye la fi ń ṣe àwọn fíìmù kéékèèké tẹ́rí pa ń ṣe yẹn. Tá a bá sì wà ní owó ìta ṣe tá a gbé wọ sinimá, àwọn kéékèèké yẹn náà lè fún wa lówó tá a fi ṣe tá a gbé wọ sinimá lọ́la. So èmi yìí sáré àṣájù, àṣẹ àṣàdójú gbàgì. Kì í ṣe pé níbi tí mo mọ àwọn èèyàn dé ń sìn, níbi ẹ̀tọ́ bá àwọn èèyàn ẹ̀tọ́ máa yàn nílùú ní diaspora jù mí lọ kò pọ̀ o. Mi lè sọ pé kò sí ni o. Tí bá sọ pé kò sí, á dàbí ẹni pé mò ń fọ́nù ni o. Mi sọ pé kò sí o, ṣùgbọ́n kò pọ̀ o. So tí bá fẹ́ ṣe fíìmù, mo mọ̀ àwọn tí mo lè sunkún sí lọ́rùn, ṣùgbọ́n èmi ò fi ìnira ṣe gbogbo nǹkan. Gbogbo nǹkan fún àsìkò tọ́lọ́run bá fẹ́ ṣe. Àsìkò tí Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa fún mi náà lè pẹ̀lú òkú Ọlọ́run. Bọ́lọ́run ó sì ṣe dáadáa fún mi, yóò ṣe dáadáa fẹ́yìn náà. Therefore, ẹ lọ bá mi subscribe sí Sokoti Channel. Ẹ bá mi subscribe sí Sokoti Channel. Màá bẹ̀rẹ̀ sí ní ju àwọn nǹkan kéékèèké sórí ẹ̀ sìn láti àsìkò lọ tẹ́ ẹ lè máa wò títí tá a fi rí subscription tí àwọn YouTube fẹ́, tí òfin ní jẹ́ ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni mo kàn ń ṣeré yẹn. So ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí wá pé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé gan.